Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín. Nǹkan méjì ni mo fẹ́ sọ. Nǹkan àkọ́kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, òbò yín òun ló máa ń jà, òun ló máa ń control yín. Ẹ wà in control of òbò ara yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń sunkún pé òbò máa ń ta yín tó bá ń do yín, òbò ń dùn yín, ẹ̀ ń fìpò bò yín fẹ̀. Tó bá wà in control òbò ẹ, tó bá ń dó ẹ fúnra rẹ̀, wàá fi òbò ẹ control kó débi wípé ọkùnrin tó ń dó ẹ gan ò ní mọ̀ pé òbò ẹ fẹ̀. Wàá fi òbò ẹ control kó débi wípé tó bá ń dó ẹ gan, okó yẹn ò ní dé ibi tó máa ti ta ẹ́. But ọ̀pọ̀lọpọ̀ yín, òbò yín ló ń control yín, ẹ̀yin kọ́ lẹ̀ wà in control of òbò yín. Òun ló fi fà á tó fi jẹ́ pé ní àwọn ọkùnrin tó mọ òbò dó gan, tó bá ń dó obìnrin lọ́wọ́, bí awọ inú òbò obìnrin ṣe bá ṣe rí, wọ́n á mọ̀ bóyá obìnrin tó wà flexible àbí obìnrin tó wà rigid ni. Nígbà míì tí wọ́n bá ń dó obìnrin lọ́wọ́, tínú òbò ẹ̀ bá tó bá harsh, tó hard, wọ́n máa mọ̀ wípé irú obìnrin yẹn wọ́n máa ń wà rigid. Lára rigidity níbi tí obìnrin tẹ máa fi mọ̀ pé obìnrin wà rigid, tó bá ń doyín lọ́wọ́, ẹsẹ̀ tí wọ́n máa ń là gan, ẹ máa mọ̀ pé ẹsẹ̀ yẹn hard. Ó bí ọkùnrin ṣe ń wọlé wọ̀de yìí gan, ẹ máa bó ṣe ń wọ inú òbò jáde, bẹ́ ṣe ṣí ẹsẹ̀ sílẹ̀, ẹsẹ̀ yẹn máa hard. Tó bá ń dóbìnrin lọ́wọ́, ẹsẹ̀ yẹn gan, tó bá push ẹ̀ báyìí, ó láti jẹ́ kó lè kó ṣe jọ̀bọ̀lọ̀ bí ìgbà tá a bá ní pé èèyàn ti kú, kò sí egungun, kò sí ẹ̀mí nínú ẹsẹ̀ yẹn. But ẹ máa ń wà rigid débi pé tọkùnrin bá wọnú, tí okó bá wọnú òbò, tọkùnrin bá wọnú òbò gan, ó máa ń fi gbogbo rigidness, rigidity yẹn, sorry, rigidity yẹn, ó máa ń fìlẹ̀ nínú òbò. Gbogbo wall òbò yín ó máa le kakaraka, ó máa rí ṣákóṣákó, kò tiẹ̀ ní wà friendly, kò ní wà pleasant sí okó tó wọbẹ̀. Bí kò dẹ̀ rí nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé 85% obìnrin ló máa ń wà rigid tó bá ń do lọ́wọ́. Òun lè máa fi gbọ́ pé àwọn ò dámira. Òun lè máa fi gbọ́ pé obìnrin míì kò tiẹ̀ squirt rí látijọ́ tí wọ́n ti bí. Tí obìnrin ò bá wà flexible, tí òbò obìnrin ò bá wà friendly, ó ṣeé ṣe kóbìnrin má squirt láyé ẹ̀. Ó ṣeé ṣe kóbìnrin má enjoy okó dídó. Ó ṣeé ṣe kóbìnrin fìpó bòun ti fẹ̀, kọkùnrin gan fìpó bò ti fẹ̀. Bẹ̀ tó bá wà in charge òbò ẹ, tó jẹ́ pé ìwọ ló ń control òbò ẹ, tí wọ́n bá ń dó ẹ lọ́wọ́ gan, tí òbò ẹ bá fẹ̀, ó lè fi ìdí ẹ àti ìsàlẹ̀ ẹnu ẹ control ẹ, tó bí pé ibi tó bá fẹ́ kí òbò dé, tó bá fẹ́ kí okó dé ló máa dé dúró. Kò ní kọjá agbede méjì ayé òun ọ̀run tó bá fẹ́ jẹ́ kó wà, tó bá fẹ́ kó wà ní kó bá fẹ́ suspend okó sínú òbò ẹ. Tó o bá wà in control of òbò ẹ, o ò ní lè hold ẹ. Tọkùnrin bá wọlé báyìí, ó máa já scale ni. Tọkùnrin bá wọlé báyìí, ó máa já scale ni. Bẹ́ẹ̀ tó bá wà in control of òbò ẹ, tọkùnrin bá wọlé, ibi tó bá fẹ́ kókó dé nínú ẹ̀ ló máa dé, ibi tó bá fẹ́ kó ti padà ló máa ti padà. Bó bá fẹ́ grip, bó bá fẹ́ jẹ́ kí tó bá trap okó sínú òbò ẹ̀, tó bá fẹ́ kó wà bẹ́ẹ̀ kó má jáde, ó ní bó ṣe máa ṣe débi pé wàá release strength kan láti ìsàlẹ̀ inú ẹ̀ síta. Strength yẹn ló máa, tó bá okó yẹn bá ń jáde, strength yẹn máa tẹ̀lé okó yẹn jáde. Ó máa dàbí ìgbà tábà ní pé òun fẹ́ atẹ́gùn sí. Kò ní ọkùnrin yẹn ò ní mọ nǹkan tó ń ṣe òun. Á mọ̀ pé òun feel nǹkan kan nínú òbò bọ̀, kò ní mọ ibi tí kinní yẹn ti ń wá. Bẹ̀ tó o bá wà in control òbò ẹ, tó bá jẹ́ pé òbò ẹ ló ń control ẹ, ó ṣeé ṣe kó má gbádùn tó bá ń du ẹ, kó bò máa ta ẹ. Irú yín lẹ máa ní ẹ squirt rí, irú yín lẹ máa ní ẹ dámira rí, irú yín lẹ máa ní wọ́n fokó sóbò, òbò ń ta yín. Irú yín, torí tó bá fokó sóbò ẹ, tó bá wà in control òbò ẹ, kó tó rin ìrìn àjò débi tó máa ta ẹ, wàá suspend ẹ, kò ní kọjá ibẹ̀. Ibẹ̀ ló máa dé, ló dẹ̀ máa ti bọ́ta padà. Bẹ̀ tó o bá ti lè ní agbára láti control òbò ẹ, o ò ní lè fi òbò control okó. Irú yín ò ní gbádùn okó. But 85% àwọn obìnrin, òbò ló ń kọ́ wọn. Wọn wà in control of òbò wọn, òbò ló ń control wọn. Òbò wọn máa ń gbàgbára lọ́wọ́ wọn ni. Òbò wọn máa ń gbàgbára lọ́wọ́ wọn ni. Òun ló fi dàbẹ́ ni wípé tó bá ń dó wọn lọ́wọ́ gan, gbogbo ara wọn máa le kakaraka, wọn ò ní lè jọra lẹ̀, ara wọn máa wà stiff, inú òbò wọn gan máa wà stiff. Òbò wọn ò ní rẹ́rìn-ín, òbò wọn ò ní wà pleasant, inú òbò wọn máa wà harsh, kò ní wà pleasant, kò ní wà friendly. Obìnrin láti wà in charge òbò ẹ̀. Òbò gbúdọ̀ máa control obìnrin.
Obìnrin ló láti máa, òbò gbúdọ̀ máa control olóbò. Olóbò ló láti ní àṣẹ, olóbò ló láti wà in control of òbò abẹ́. Òbò gbúdọ̀ gbàgbára lọ́wọ́ olóbò. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ìkejì, ẹ̀yin ọkùnrin, ẹ má máa tanra yín. Kò sí rule tó sọ wípé tẹ bá travel, tẹ fìyàwó lẹ̀, wípé ìyàwó yẹn á lè wà faithful sí yín. Ẹ má tanra yín. Mi ì sọ pé kò dáa kóbìnrin ṣe. Obìnrin tó bá wà faithful sí yín, tó filẹ̀ for years, tó wà faithful, tí ò dókò mi, obìnrin tó dáa ni. Obìnrin tí ò bá dẹ̀ lè mára dúró náà tó ti filẹ̀, obìnrin tó dáa ni. The fact pé a mú ara dúró kò mean pé a wà responsible. I mean, the fact pé a mú ara dúró, bí ò lè mú ara dúró, kò mean pé bí ò wà responsible. Agbádùn oko jura wa lọ, akáràmásìkí oko jura wa lọ, and ara wa dẹ̀, ara wa máa ń gba nǹkan jura wa lọ. In tí èmi lè gbà tí mi ò ní sunkún, tẹ́lòmíì bá gbà, ó lè máa yọ ẹ̀jẹ̀ lójú. So tí ẹ bá travel, tẹ fìyàwó lẹ̀ for years, tẹ ẹ gbọ́ pé ó ti dókò kan àbí kinní kan dé, tó bá ti mọ̀ wípé ojú ẹ̀ ò lè gbà á, o ò lè continue, má wulẹ̀ fi obìnrin yẹn sílẹ̀ kó máa jìyà, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Má sọ pé o fìyàwó lẹ̀ for years àbí for months. Islam ṣáà sọ pé lẹ́yìn 3 months kẹ́ lọ tún yìgì so. Ó wá fìyàwó lẹ̀ for years àbí for months, ó wá sọ pé kò wà faithful. Báwo, níbo ni faithfulness yẹn ti fẹ́ wá? Níbo ló ti fẹ́ wá? Tóbìnrin ò bá lè dúró, kò lè dúró nìyẹn. In tó ti lè mú wọ lọ tó jọkùnrin tó lè dúró, kò sí nǹkan tó sọ wípé ẹ̀jẹ̀ tó wà nínú ara ọkùnrin kọ́ ló wà lóbìnrin tí ẹ bá wà nírìn àjò. Tóbìnrin kan, obìnrin bá dẹ̀ ti gbá okó kan mú tó ń doko tó dé, tó ti kó má tí tó bá ti gbá mú, o ò lè já okó yẹn gbà lọ́wọ́ ẹ̀ o, especially tó bá ń gbádùn okó yẹn, tó yẹ pé tí wọ́n bá rìnrìn àjò ẹ lọ, okó tó ń delé dè ẹ́ nìyẹn. O ò lè rí okó yẹn já gbà lọ́wọ́ ẹ̀. Má tanra ẹ̀. O ò dẹ̀ lè accuse obìnrin yẹn pé ó ń ṣàgbèrè torí o ò sí ń bẹ̀. Ẹ má máa tanra yín, o ò sí ń lé. Obìnrin tó mára dúró, ó lè ní medical problem, libido ẹ lè má high, ara ẹ lè má jí. Kò wá mí pé bí libido Táwàkálítù ò ṣe high, àbí bí libido Ìbírónkẹ́ ò ṣe high, libido Tóyìn ó máa kú bẹ́ẹ̀ yẹn. The fact pé Tóyìn dókó dókó tó dé kò mí pé kò wà faithful. Ìwọ ló sí nílé, o ò dẹ̀ sí nílé. Kò ṣe fún months, years, kò ṣe fún a month, kò ṣe bí 2 months. Tó bá ti ń lọ bí 6 months lọ, tóbìnrin bá ti já kó jẹ, tó bá ti ka, wàá fi ṣe sóònú ẹ̀ kú. Ọkùnrin kóníkálùkù máa lọ́nà ẹ̀, because ẹ tó túmọ̀ sí wípé eré tó o bá Rónkẹ́ ṣe tó damira, tó gbádùn ẹ̀, o lè bá Bọ́sẹ̀ ṣe kó má gbádùn ẹ̀, kó bọ́ sí kanra fún, kó jẹ́ pé kò ń ṣe ibi tí ó mú Bọ́sẹ̀ damira ló máa mú Táyé Lolú damira. So the fact pé Bọ́sẹ̀ keep ara ẹ̀, ó dúró, kò mean pé ó wà faithful, kò dẹ̀ mean pé bóyá honest, kò dẹ̀ mean pé ó wà responsible. The fact pé bóyá Bọ́sẹ̀ ò lè dúró 6 months after ó ti ń dóko, kò mean pé kò wà responsible, kò dẹ̀ mean wípé bóyá ó jóbìnrin burúkú. A lè fi nǹkan, a lè gba nǹkan sára jura wa lọ. Bí nǹkan, bí libido wa dẹ̀ yàtọ̀ síra wa, bá a dẹ̀ ṣe máa ń react sí nǹkan ó jura wọn lọ. Nǹkan máa ṣe fẹ́ lómi, ẹlẹ́mìí lè mebi panú kó má jẹun throughout, ẹlẹ́mìí ò dẹ̀ lè ṣe, ẹlòmíì ò lè gbàwẹ̀ dago 12, ẹlòmíì dẹ̀ lè gbà biribiri. So ẹ̀yin ọkùnrin, ẹ má tanra yín. Tó o bá ti lọ for months, tó wá gbọ́ pé ìyàwó ẹ̀ já kó jẹ́, tí ń bá rí mi ò kí ń sọ kó o tó dé, ìsonú ẹ̀kú ni à ń mú mọ́ra ni, àbí kó o pàṣẹ fúnjà lọ. Tó bá ti wá mú okó kan dání, tó ṣáà ń sọ pé kó jùlẹ̀, má tàn rẹ̀, kò lè ju okó yẹn lẹ̀, torí okó rẹ̀ mí lẹ́kún ló jẹ́ fúngbà tó sì ń lé. Okó pillow tó máa, èyí tó máa fi máa so mọ́ pillow ńgbà tó sì ń lé, okó yẹn ni. Ṣé tó bá kó wá mú obìnrin yẹn lọ sí station ẹbí tó wà, tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbádùn okó yẹn, àfi tó bá lè beat okó yẹn. Tó bá lè beat okó yẹn, kò ní fi okó yẹn lẹ̀. Àfi tó o bá lè beat ìgbádùn tó gbá lára okó yẹn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní doko tó dé, kò ní fi okó yẹn lẹ̀. Má tanra ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rìnrìn àjò, tẹ́ fẹ́ fi ìyàwó yín sílẹ̀, ìsídà kẹ́ plan ìyàwó yín mọ́ ìrìn àjò yín, àbí kẹ́ gbà fọ́lọ́run tó ẹ bá bá.
Àbí ń tẹ́ bá gbọ́, àbí ń tẹ́ bá rí, kẹ́ gbà fọlọ́run, àbí kẹ́ múyàwó yín lọ. Bí ẹ bá múyàwó yín lọ, bẹ́ẹ̀ bá lè padà wá, mo bá ti jákò yẹn jẹ, ẹ máa sọjú nù ní o. Ìsonú ẹ̀kú ẹ máa fi mú mọ́ra. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Wọ́n ní ẹni tẹ́gùn bá ń lé kó máa rọ́jú. Bó ṣe ń rẹ ara ayé, bẹ́ẹ̀ náà ló ń rẹ Ọlọ́run. Ojú ni màálùú ń rọ, ọ̀bẹ ò dá lọ́rùn. Àwọn kan ọ̀bẹ lè dá lọ́rùn ara wọn jura wọn lọ. Ẹni tó bá dẹ̀ lọ́bẹ ò dá lọ́rùn, kò sí nǹkan tẹ́lẹ̀ fi ṣe, kò mí pé kò wà responsible. Tíṣẹ́ ajé bá ti sọ ẹnu bí òkò, torí kan nígbà tá à ń sọ̀rọ̀ lórí TikTok tí kan ní ẹ ṣèbí nítorí tiẹ̀ náà ló ń ṣe lọ. Ó ti torí àwọn family ẹ wá oúnjẹ lọ, kì í ṣe nítorí òbò obìnrin ló ṣe wá oúnjẹ lọ o. Oúnjẹ tó wá lọ yẹn kò ní kóbò obìnrin má le o. Tó bá fẹ́ le, tí nǹkan tí ò lè tó ní pé nǹkan tí wọn ò fi lè sọ pé à, ìyàwó mi dẹ̀ wà ń bẹ̀ yẹn o, mo dẹ̀ ń starve ìyàwó mi o, ẹ jẹ́ kí n keep ara mi, kí n má ṣe. Mi ò sọ pé equal right ò bọ̀, mo sọ fún yín pé nǹkan tó lè mú ọkùnrin kó ní feelings, ẹ mọ̀ kóbìnrin náà ní feelings àti dóko. Fún àwọn tó gbádùn oko, tó dẹ̀ mọ tó mọ yáyé oko, fún àwọn tí ara wọn ń ṣiṣẹ́ dáadáa, má tanra ẹ̀. Ìsídà kó mójú kúrò ńbẹ̀, o kò dissolve marriage yẹn, o kò mú ìyàwó ẹ lọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ káàárọ̀.